Ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ kékeré kan. Ọ̀pọ̀ ènìyàn ló máa ń wò wípé UK pé ìlú ẹyọ kan ni. Rárá o, kò kí ń ṣe ìlú ẹyọ kan. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ṣe rí UK, òun là ń pè ní United Kingdom. United Kingdom yìí, ó jẹ́ àkójọpọ̀ orílẹ̀-èdè mẹ́rin: England, Scotland, Wales àti Northern Ireland. Ṣé wá rí ibi tá à ń pè ní Great Britain, òun náà ni àkójọpọ̀ ìlú mẹ́ta, ìyẹn England, Scotland àti Wales. Ṣé wá rí England bó ṣe wà yẹn, ó dàbí ìlú wa Nàìjíríà ni. Capital wá jẹ́ London, bí capital Nàìjíríà ṣe jẹ́ Abuja. Ṣé rí Scotland, òun náà jẹ́ ìlú títí ẹ̀. Capital Scotland, òun náà ni Edinburgh. Àwa ní Wales, capital Wales, òun náà ni Cardiff. Ṣé wá rí Northern Ireland yìí, capital títí ẹ̀, òun ni Belfast. Gbogbo orílẹ̀-èdè yìí lẹ́yọ kọ̀ọ̀kan ni wọ́n ní olórí wọn, àmọ́ olórí kan wà tó yẹ wípé òun lolórí gbogbo wọn náà ni ẹni tí à ń pè ní Ọba Charles, ìyẹn ọmọ ìyá Ṣàlí. Ṣó ti yé wa bẹ́ẹ̀ yẹn? Tí ẹ bá ní àwọn èèyàn ní United Kingdom, ọ̀pọ̀lọpọ̀ ní wa ló máa béèrè wípé, "Ah, àwọn ará London kọ́? Àwọn ará London kọ́?" Nígbà tí a bá ń béèrè irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, nígbà tí ẹni yẹn dẹ̀ wà ní Scotland, ó dàbí ìgbà tí èèyàn bá wà ní Kaduna, táwa ń béèrè lọ́wọ́ ẹ̀ pé àwọn ará Èkó ńkọ́. Nítorí ìdí èyí, ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn yín wípé ibo ló wà gangan, nítorí wípé kò ṣe gbogbo ènìyàn ló wà ní London. Àwọn èèyàn wà ní ìlú oríṣiríṣi ní United Kingdom, bó ṣe jẹ́ wípé kò ṣe gbogbo èèyàn ló wà ní Èkó. Ṣé àlàyé yìí ṣó yé wa dáadáa? Ó dìgbà. Títílọpẹ́ ló ń sọ̀rọ̀.